Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. And in the comment section, please note the derogative comments, please. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mi ò fẹ́ máa
Kí eré lè jẹ́ tiẹ̀. Wọ́n ní ìpè máa dún.
Wà láìtàláì máa rò kankan pàláì.
Láti ọ̀run àbí fèrè ńlá máa yọ.
Mi rò kó máa ń bá ẹ sùn.
Íńtánẹ́ẹ̀tì ní ìpè.
Ọlọ́run.
Ó ti ń dún má tẹ̀lẹ́nu.
Torí pé ó like sex gan.
Tètè ṣe oríire.
Mi rò bó máa ń bá ẹ sùn. Mi ò lè sọ èmi o.
Kí ni ògo ìdílé rẹ já sí?
Mi rò bó máa ń bá ẹ sùn. Tó bá ń bá ẹ sùn, ò ní lè máa jáde láàárọ̀, lọ́sàn-án, tó máa jáde tó béèrè èmi àti ẹ̀.
Ni wọ́n ń pè ní pẹ̀lú lórí lórí.
Tá bá wà ń lé, tá bá wà ń lé.
Yes, most island lands are
Kò kí Ọlọ́run bá ń gbọ́, kò kí ń fi mí lẹ̀, kò kí ń fi mí lẹ̀. Ìṣẹ́jú gbàgbàgbà ni mi fẹ́ máa
Modern borehole over there and well clean.
Tó fi lè mú tó ní pé kí n búra pé ọkùnrin èmi ò lè gun orí mi.
Mọ́mì mi Ẹ wo ilẹ̀ yìí.
Má parọ́ ìkúrá mi. Pé òun lálàá níjọ́ náà lọ́hùn lálàá pé ọkùnrin mi ẹ̀ mo bọ́ra sí òòfù ọkùnrin mi kìnnìkan kìnnìkan, mo ní kíni.
Ṣé rí ilẹ̀ tó wà níbí báyìí kò mọ́ rárá.
Tí bá parọ́. Kò lè fi mí lẹ̀, kò lè wà nínú ìṣẹ́jú kan kó máa kí bàbá máa nà á. 24/7 ni, 24/7 ni. Ìgbà mi wà ní ọ̀gá, ẹ jáde, ẹ ṣeré lọ, ẹ ṣeré lọ.
Yóò ní ọyàn mẹ́rin, wọn ò dẹ̀ lórí méjì. Ìwọ tẹ̀lé mi ká lọ. Lórí kó o bẹ̀rẹ̀ láti 1,000 ń ṣègbéraga. Ìwọ má dáwọ́. O ò fẹ́ nílé láyé, ò dẹ̀ fẹ́ nílé lọ́run. Ìpè tí ń dún, tẹ̀lé mi ká lọ. Tún wá wo eléyìí. Orí two plot la wà yìí. Ẹ ti rí high standard fence, modern borehole behind there. Lára àwọn nǹkan tẹ́ tún lè fi bẹ̀rẹ̀ ilé rẹ̀. A ti ń ṣe cleaning. Ó wà nílùú òyìnbó. Ọjọ́ 50, ọjọ́ 100, òun ṣiṣẹ́ takuntakun Nàìjíríà, ọjọ́ 50, ọjọ́ 100. Ṣé orí mi ò ní kó má ṣe àánú, ṣùgbọ́n àwọn tó ń ṣàánú fún, ǹjẹ́ tó bá dé láti ìlú òyìnbó, ǹjẹ́ wọ́n lè fún ẹ ní boys quarter? Ìjọ tí o bá ní ìṣòro, ǹjẹ́ wọ́n lè ràn ẹ́ lọ́wọ́? Mi ò ní kó má ṣe oore, ṣe oore, àmọ́ lára pé kó o kọ́lé fún ara ẹ, oore ni fún ẹ, oore ni fún ọmọ ẹ. Gẹ́gẹ́ bí obìnrin, as a woman, owning a property is not a sin. Look at this beautiful land. Ṣẹ́rí ilẹ̀ yìí kò pọ̀ mọ́ rárá, wọ́n ti rà á tán, à ń bù ú lọ ni. Ẹ̀dẹ̀ wọ́n ti ń kọ́lé lọ. Ẹ ti rí, a ti ń ṣe àwọn project lọ́nbẹ̀ yẹn. Àwọn project náà wà ní kíni. Àǹtí Àríkẹ́, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ jẹ́ kí wọ́n wá apá báyìí. Ẹ jẹ́ kó ẹ sáré bá mi gbé síbẹ̀ yẹn. Ṣe ti rí àwọn nice project? Ẹ ti rí roof tẹ̀ ń wò yẹn, lára àwọn project yẹn. Tí o bá wá sọ pé o fẹ́ ra ilẹ̀, kò kàn mí, àmọ́ mo fẹ́ kó mọ̀ pé ìpè kò ń ṣe fèrè tó máa appear lójú ọ̀run. Internet òun ni ìpè. Ó ti ń dún, ó ti ń dún. Tó o bá ti jẹ́ landlord ń bí, o ò lè jẹ́ landlord lọ́hùn yẹn. Tó bá jẹ́ tenant níbí, tenant ló ń lọ ṣe lọ́hùn. Tó o bá pẹ́ nílùú òyìnbó títí, tó bá dijọ́ kan, ó sì ń bọ̀ ńlé. Ah, daddy mi, mummy mi, má fàkókò ṣòfò pé Lizzy Anjorin Paradise Properties. Tó bá yẹ pé mọ́tò náà ló fẹ́ rà, ₦1, ₦2, Mr Lawal ló wà nídìí ẹ̀. Tó bá jẹ́ pé sóyòyò náà ni, ẹ̀rí iṣẹ́ site ni mò ń ṣe láti bí ọ̀sẹ̀ mélòó kan àsúnlé mọ́. Tó o bá lo nice cream ní skin ẹ lè fine báyìí. Tó o bá ti lo nice cream, kò lè fine báyìí, gbàgbé ẹ̀. Ẹ ṣo fẹ́ rarun mi jọ̀lọ̀ ni. Ọ̀rọ̀ ilẹ̀ àtìlẹ́ là ń sọ. Ìwọ pè mí, pè mí. Àríkẹ́, má jẹ́ fún ọ lẹ́sìpọ́jù. Ó dàbọ̀, ẹ jẹ́ ìdíjú ṣiṣẹ́. Ẹ̀yin bíríkìlà dà? Olóyè, wọlé, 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 wọlé. Iṣẹ́ ti bẹ̀rẹ̀, iṣẹ́ ti bẹ̀rẹ̀. Let's go, let's go, let's go, let's go. Àǹtí Àríkẹ́.
Naam.
Tó yín.